QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ náà nìyẹn o. Ẹ kú ti mọ̀ pé lójoojúmọ́, ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò tí a bá ti wà, iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tá a ti ń kàn sí yín. Àmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a tẹ̀ wájú, ẹ má gbàgbé láti bá wa subscribe sí orí YouTube channel wa ẹlẹ́ẹ̀kejì tá a dìídì gbé kalẹ̀ láti jẹ́ pé a fẹ́ máa fi promote gbogbo àwọn nǹkan tó bá jẹ́ ti Yorùbá tó lè mú ìtẹ̀síwájú bá Yorùbá. Orúkọ tí ẹ máa search fún lórí YouTube láti lè subscribe sórí YouTube channel wa ẹlẹ́ẹ̀kejì tá a dìídì gbé kalẹ̀, tó jẹ́ pé iṣẹ́ tí yẹn fẹ́ máa ṣe ó yàtọ̀, òun kàn ní láti máa fi promote, láti máa fi tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí míì, láti máa fi sọ ojú abẹ́ ń kó lórí gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú àwọn tó bá dàbí èèyàn burúkú nílẹ̀ Yorùbá. Níta kan máa ṣe fún wa tẹ́ bá fẹ́ subscribe síbẹ̀, òun náà ni pé ẹ lọ sórí YouTube, kẹ́ ẹ rọra bá wa search fún QH Media TV. QH Media TV, òun lè máa bá wa subscribe sí. Ìyẹn ni new YouTube channel wa tó jẹ́ pé iṣẹ́ tó fẹ́ ṣe, àdìdì gbélé fún Yorùbá ni, àdìdì gbé kalẹ̀ fún Yorùbá. Ẹ bá wa subscribe sórí ẹ̀ láti lè máa pàdé wa. Tẹ́ ẹ bá débẹ̀ gẹ́gẹ́ ti bá wọn fídíò kọ̀ọ̀kan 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 bẹ̀. Ẹ bá wa subscribe síbẹ̀ láti lè jẹ́ pé kẹ́ ẹ lè túbọ̀ máa gbádùn gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe ń bẹ̀. QH Media TV lórí YouTube, òun lè máa search fún. Kẹ́ ẹ dẹ̀ bá wa tan notification bell, ẹ̀ tàn lẹ̀ sí all notification. Tẹ́ bá ti click lórí notification yẹn, ìgbàkigbà tá a bá ti upload fídíò síbẹ̀, ẹ lè máa rí. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ fẹ́ wa dénúdénú, àwa náà fẹ́ yín dénúdénú. YouTube channel wa tuntun tó jẹ́ pé promotion, ìgbélárugẹ àṣà àti ṣe Yorùbá. Ṣé ẹni mo máa ń sọ kinní kan, kò dìgbà tá a bá tọrọ owó lọ́wọ́ ẹ̀yin fans wa, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti bá wa subscribe sórí channel wa, ẹ̀yin náà ti contribute sínú success wa nìyẹn. QH Media TV, òun ni new YouTube channel wa tá a fẹ́ kẹ́ bá wa subscribe sí láti túbọ̀ lè máa gbádùn gbogbo àwọn discussion program tá a bá ń ṣe níléeṣẹ́ wa. Ṣùgbọ́n yẹn, iṣẹ́ tó wà fún òkọjá pé ẹnikẹ́ni tó bá ti fẹ́ ṣe sìmẹ̀sìmẹ̀ àbí tó fẹ́ máa wo àwọn ìwà aburú nílẹ̀ Yorùbá, tí channel yẹn wà fún láti máa fi tú àṣírí wọn síta. Lẹ́ẹ̀kan sí, àròyìn abẹ̀yìn, ẹ bá wa subscribe sórí YouTube channel yẹn, QH Media TV, òun ni new YouTube channel wa tá a fi kẹ́ ẹ bá wa subscribe sí. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ lè túbọ̀ máa jẹ̀gbádùn gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín. Tó àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o, olóòtú, ẹ kúrọ̀lẹ́.
Akú àti Ọ̀rọ̀ tí à ń gbọ́n gbòòrò nípa rally tí wọ́n náà Yorùbá Nation fẹ́ ṣe yìí, àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Yorùbá Nation yìí, tàbí kí n sọ pé ọ̀rọ̀ ẹ̀yin Yorùbá Nation.
Àwa ni. Àwa Yorùbá Nation.
Ẹ jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ ẹ̀yin Yorùbá ni mo rí pé ẹ̀dùn náà kó tó nípa tiẹ̀ lọ sórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti nǹkan tá a gbọ́ nípa olóyè Sunday Igboho. Kí ni ẹrù tí Yorùbá Nation tó fi mú yín lómi tó bẹ́ẹ̀ gẹ́? Mo fẹ́ pé tá a bá tiẹ̀ ní ká béèrè, kí ló dé tí mo rí pé báwọn èèyàn ṣe kàn bá ṣe bá yín sọ̀rọ̀, tí wọ́n sì yín lọ́nà, tí wọ́n convince yín tó Mo rí i pé ní Ghana yìí, Yorùbá Nation náà lè ṣe ń pariwo.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ọ̀yẹ̀, àwọn olóṣèlú kan tí ẹ sọ́njò ní ìpọ́n fẹ́ fún yín lówó díẹ̀ kẹtẹ̀ láwọn lọ síbi rally, kí ló dé fi lẹ́ẹ̀tẹ̀lé ẹlẹ́ẹ̀gbowó ẹ̀ lè tẹ̀lé wọn?
A lè gbowó, a lè gbowó nítorí ẹ mo fẹ́ béèrè, ẹ má bínú pé mo fẹ́ fi béèrè béèrè. Ta ni ò fẹ́ òmìnira? Ta ni ò fẹ́ kí ara dẹ̀ wọ́n?
Ẹ gbogbo wa la fẹ́ lóòótọ́.
Gbogbo wa la fẹ́. Fún díẹ̀ yìí, àníṣe ìyá èyí, a fẹ́ freedom wa, a fẹ́ Yorùbá Nation. Ìmúnisìn yìí ti tó.
Ọ̀dà, ẹ kọ́kọ́ kí àwọn ẹ̀kẹ́ dákọ̀ yín fún ọ.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá torí.
Àárọ̀ ń bì kan, ọ̀sán ń bò míì, ó lè jalẹ́ ń bì kan.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Bí kan, bẹ́ẹ̀ ni. Orúkọ mi òye Balógun Babájídé lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tí ẹ̀rù yín bà mí torí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tá a wà ní Ghana yìí, bí ọ̀pọ̀lọpọ̀ ṣe wà Nàìjíríà náà la ṣe wà ní Ghana.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo ti rí lára ẹ̀yin kan tẹ́ ẹ gbàgbọ́ nínú Yorùbá Nation táwọn dẹ̀ tó ti gbowó tán ti tẹ̀ láwọn olóṣèlú lọ.
Àwọn yẹn ò
Bọ̀ mo rí pé wọ́n fẹ̀yìn lówó ń jò ní ẹlẹ́ẹ̀fẹ́ pé tẹ́ bá ti ẹ̀ náwó owó Yorùbá Nation lẹ̀ yóò mọ̀ náà ti.
Bẹ́ẹ̀ ni, nítorí àwọn yẹn ò mọ nǹkan tó ń ṣe, wọn ò dẹ̀ mọ nǹkan tó fẹ́.
Wọn mọ nǹkan tó fẹ́.
Ebi dẹ̀ ń pa wọn, elébi ni wọ́n, nítorí ẹni tó bá dúró ń dúró pé òun mọ nǹkan tóun ń ṣe, tó dẹ̀ fẹ́ òmìnira, kò ní sọ pé òun fẹ́ gbowó. Kò ní fẹ́ gbowó lọ́wọ́ àwọn tó ń mú wa sìn.
Ọ ṣọ́ọ̀kì mi o.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ̀ ṣe ń jò ní ṣọ́ọ̀kì mi o.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
So ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation yìí tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́.
Dọ́kàndọ́kàn.
Bọ́ tí n bá bi yín léèrè pé kí ni nǹkan tó lè pàpà yí yín lọ́kàn padà tẹ́ fi lè sọ pé ẹ ṣe mọ́?
N tó lè jẹ́ kí kò sí.
Kò sí.
Kò sí tó lè jẹ́ kí n yí ọkàn mi
ọkàn yín padà pé jẹ́ mi ì ṣe mọ́.
Ah, ajẹ́pá ayé ti parẹ́.
Páyé parẹ́.
Ayé parẹ́.
Ah.
Aláàjì, ajẹ́ pé ayé parẹ́ nítorí ìmúnisìn yìí tó yìí bọ́ ṣe ń pa wá nípakúpa ètì tó ó tó gẹ́ lọ́wọ́ Fúlàní.
À ń gbọ́ àwọn nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń bà mí lẹ́rù. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ìgbàgbọ́ tí yín náà orí Yorùbá Nation ló wà. Wọ́n lè múra pé rally kan fẹ́ wáyé ní Nàìjíríà, pé mega rally fẹ́ wáyé.
Mega rally tí ò ń ṣe ọjọ́ kan, tí ò ń ṣe ọjọ́ méjì, tí ò ń ṣe ọjọ́ mẹ́ta.
Ah, ah. Àwọn nǹkan tí mo wá ń wú gbọ́ tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọgbéyẹ̀wò ni pé wọ́n làwọn kan ti mí ní olóyè Sunday Igboho, pé wọ́n ń dúró de olóyè Sunday Igboho Nàìjíríà. Wọ́n ní wọ́n fẹ́ lọ dènà dé. Ó wá jẹ́ nǹkan tó ń bà mí lẹ́rù torí tí n bá rántí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho nígbà tó kọ́ fẹ́ lọ ṣe rally tèkó yìí náà, tí a rí gbogbo wa la rí attack tí wọ́n lọ ṣe fọlọ́yè Sunday Igboho. But ẹ mọ̀ pé tí ọba nílé, tí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pàwọ́ gẹ́gẹ́ bí oníròyìn, kò sí nǹkan táì sábà gbọ́.
Òótọ́ ọ̀rọ̀.
Ó wá ń fi ọ̀rọ̀ yìí, wọ́n fi ń ta mí lólobó. Wọ́n ní Quadri Hamzat, wọ́n ní àwọn kan bẹ́ Nàìjíríà o tó jẹ́ pé wọ́n ti ń gbèrò láti lọ pàdé Sunday Igboho láti ṣe nǹkan tí ò dáa fún un, pé ó better kó mọ̀ wá síbi rally yẹn o. Ṣé rally náà yóò sì wáyé?
Ẹ ṣe, olóòtú. Rally tèmi ń wò yìí, ó máa wáyé.
Ó máa wáyé.
Ó ti wáyé kọjọ́ tí wọ́n mú kó pé.
Ó ti wáyé.
Ó ti wáyé nítorí sẹ́rí gbogbo ntẹ́lẹ̀ ń gbọ́, èmi náà ń fetí kọ.
Ẹ̀yin náà ń gbọ́.
Mo ń gbọ́, àmọ́ nǹkan kan ló ń yà èmi lẹ́nu o. Ó ń yà mí lẹ́nu gan. Kí ni wọ́n fẹ́ attack olóyè Sunday Igboho fún?
Wọ́n ní gbè pé òun náà létí.
Kí ni ó ṣe fún wọn? Òun náà ni a ṣe máa sọ pé olóòótọ́
Olóòótọ́ ìlú
ní òṣìkà ìlú, bó ṣe máa ń sọ. Nítorí pé ìdí tó ṣe fẹ́ attack ẹ̀, mi ò mọ̀ báyìí.
Wọ́n ní gbè pé àwọn olóṣèlú wọ́n fẹ́ rí bígbà tí pé Sunday Igboho ó fẹ́ máa yí àwọn èèyàn lọ́kàn padà.
Ó fẹ́ máa yí wọn lọ́kàn padà lórí kíni? Lórí pé ìjọba amúnisìn àfẹ́ mọ́, lórí pé ó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá lọ́wọ́ Haúsá, ká tẹ̀ má sọ pé Haúsá, lọ́wọ́ Fúlàní, Fúlàní tí ò ń ṣe aráàlú wa.
Tí ò ń sáráàlú wa.
Tí ò ń ṣe aráàlú wa.
Gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n èyí tó ṣe èyí tó ibẹ̀ àwọn wọ́n tún bá mi bọ̀.
Ní tó ń bà mí lẹ́rù rèé o.
Wọ́n ń bá mi bọ̀ ní tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa rò bóyá bíi ìta àkọ́kọ́ ni.
Ṣé pẹ́yìn náà gbáradì? Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sẹ́yìn
Àjọ máa wà ní Nàìjíríà yìí náà ni.
Torí kò sẹ́ni tí ó bá jẹ́ pé ó jọmọ Yorùbá tí ò ní pítì olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Tó rà mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ pé kéèyàn ò jẹ́ olówó, olówó lolóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Olówó, ọlọ́lá, ọmọ èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́rọ̀ Yorùbá Nation tó dé, olóṣèlú ni.
Bẹ́ẹ̀ni.
Kódà mo lè sọ pé àsìkò ìjẹ wọn ni wọ́n wà yìí.
Lọ́wọ́ yìí.
Lásìkò campaign yìí. Ṣùgbọ́n olóyè Sunday Igboho wá juwọ́ ju sẹ́lẹ̀, ó lóun ọ̀tẹ̀lẹ̀ olóṣèlú.
Pé Yorùbá Nation yìí náà ni.
Yorùbá Nation no going back ni.
Bẹ́ẹ̀ni.
But àwa ń gbọ́ fìrìfìrì pé àwọn olóṣèlú wọ́n ti dẹ trap lẹ̀ fún olóyè Sunday Igboho Nàìjíríà, pé wọ́n sọ pé nǹkan táwọn fojú ẹ̀ rí kódà yóò ju ti.
Àwọn fúnra wọn náà lọ páńpẹ́tọ́ làwọn dẹ́lẹ̀ yẹn, àwọn fúnra wọn lọ́ máa kó sí.
Àwọn náà máa kó sí i.
Nítorí mi ò mọ ìdí tí wọ́n ṣe máa sọ wípé àwọn ò fẹ́ kí olóyè Sunday Igboho kó wà níbi mega rally yẹn. Fún kíni? Fún wípé ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ń jà fún Yorùbá. Àmọ́ àwọn èèyàn wa wọn ò fẹ́ kó ṣẹlẹ̀. Kí ló dé? Ṣé inú ìdùnnú wọn ni wípé bí Yorùbá bó ṣe ń jìyà lọ́wọ́ ẹ tó ń jìyà, ọmọ ẹlẹ́ran wa ń jẹ egun.
Oúnjẹ egun alákìísà.
Aláṣọ ó wá da alákìísà.
Oúnjẹ tó ń wà kìísà.
A lè lọ oko, a lè lọ odò kí Fúlàní má dá wa lọ́nà. Àyà wa ń já nínú ilé. Nínú ilé a lè sùn. Gbogbo eléyìí dẹ̀ ní olóyè Sunday Igboho ló fẹ́ rì bọ́lẹ̀ pé a fẹ́ mọ́.
Pé kó má ṣẹlẹ̀ mọ́.
Kó má ṣẹlẹ̀ mọ́. Ṣé ìdùnnú tí wọ́n kọ́ ni pé káwọn náà máa rìn without security?
Pé kán lè ó dàbí irú Ghana yìí, kólúwẹ̀ fẹ́ drive, ìjẹ́ ẹ̀mọ̀ tí n bá sì ń lọ, tí n bá ń travel lọ́wọ́ alẹ́ báyìí, ọkàn mi ó sì balẹ̀.
Ọkàn yẹn á balẹ̀.
Irú ẹ̀ náà dẹ̀ ti ṣẹlẹ̀ Nàìjíríà rí láwọn ìgbà kan.
Ṣé irú yẹn ni wọn ò tún wá fẹ́?
Àgàgà kí n wá wind down.
Ká wind down.
Lọ́wọ́ alẹ́, kátẹ́gùn tútù máa fẹ́ wọnú mọ́tò.
Ẹni tó bá lo mọ́tò tí ò lè sìn sí ó dáràn ní Nàìjíríà.
Ẹ wá dákun, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí àti ìgbìyànjú àwọn olóṣèlú, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ pé àwọn olóṣèlú wọn á ní wọ́n dájú. Pẹ̀lú gbogbo bá a ṣe wá ń gbọ́ pé olóṣèlú dájú, ṣé ẹ mọ̀ pé tọ́wọ́ wọn tí ọba ṣe pọ́wọ́ wọn tẹ olóyè Sunday Igboho ní July ní tá à ń sọ ìkọlá mọ̀ sọ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo là wá tọ̀, bó la ti wá ṣe tí Ọlọ́run á fi wá dáàbò bo olóyè Sunday Igboho lọ́wọ́ ọ̀tá?
Ẹ ṣe rí, èmi máa ń sọ kọ̀kọ́ fún gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé a kò possible, olóyè Sunday Igboho wọ́n sá lọ ni wọ́n ṣe kinní kan ni. Lóòótọ́ gbogbo wa la gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo wa pátápátá la rí ohun tó ṣẹlẹ̀, gbogbo bó ṣe lọ lé wọn, tó lọ fọ́ lé wọn, tí wọ́n bombard wọn pẹ̀lú unaware tó ṣe gbogbo ẹ̀. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ wípé àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wa o.
Agbára ló lọ mú wa.
Bẹ́ẹ̀ ni, mo ń fi gbogbo ẹnu sọ.
Ẹ ṣá wò.
Mo ń fi gbogbo ẹnu sọ pé kọ́ má rò bóyá bíi ti tẹ́lẹ̀ ló ṣe máa rí.
Torí wọ́n tiẹ̀ sọ pé ambush tí wọ́n ti lé ilé wọ́n ní kódà wọ́n ní yóò le ju ti July yẹn lọ o, ẹ̀rù wa ń bà mí.
Àmọ́ ambush tó wá lé ilẹ̀ yẹn, tó ní wọ́n lé ilẹ̀ yẹn, èmi wá ń sọ fún yín pé orí ara wọn ló máa fi gbé.
Bẹ́ẹ̀ ni. Nípa ẹ̀mí ní rally tó bẹ́ẹ̀.
Seriously, àní rally tí ò ń ṣọjọ́ kan, tí ò ń ṣọjọ́ méjì, tí ò ń ṣọjọ́ mẹ́ta níṣẹ́. Àmọ́ àbẹ́ nìkankan jà, òmìnira wa la fẹ́.
Ẹ bá kò ń ṣe pé bẹ́ẹ̀ ṣe ń lọ tìjà kọ́lẹ̀ ń bá lọ.
Ìjà kọ́.
Àfẹn tó bá tọ́ kánírù.
Bẹ́ẹ̀ ni, ní tí mo fẹ́ sọ gangan nìyẹn. Àfi ẹni tó bá fẹ́ dí wa lọ́nà. Àmọ́ kẹ́ni tóun kó tó dí wa lọ́nà, àwa náà máa ní proof.
Bóun ló fẹ́ di yín lọ́nà.
Òun ló fẹ́ dí wa lọ́nà, òun gangan ló ń fa ìjà. Òun ni mo yẹ sọ fún wọn wípé káwọn náà máa gbáradì o, gbogbo rọ́tọ́ bá fẹ́ pa.
Ká máa gbáradì.
Kọ́ máa gbáradì.
Ọlọ́run tiẹ̀ kúkú bá ń ṣe, ayé ti dáyé social media.
Gbogbo rọ́tọ́ bá fẹ́ pa, nítorí gbogbo ẹ̀ pátápátá a máa ní evidence. Àmọ́ àwa tún máa jẹ́ ká a máa jẹ́ kó mọ̀ wípé a ò ní fi law, a ní fi Òfin àní fi sọ́wọ́ ara wa.
Ẹ Ẹ ní fi sọ́wọ́ ara yín.
A máa jẹ́ káwọn ọlọ́pàá kọjá kọ́ mọ̀ pé ẹni báyìí ló fẹ́ fa wàhálà, ṣáwọn náà dẹ̀ ń fojú ara wọn rí.
Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ó dá yín lójú pé tẹ́ ẹ bá gbé rally jáde?
101%.
Pé ó dá yín lójú pé tẹ́ ẹ bá gbé rally jáde, ẹ̀yin kọ́ lẹ́ lọ́mọ dájà lẹ̀ láwọn àdúgbò kan, àbí tẹ́ lọ́mọ báwọn èèyàn fa nǹkan kan bì kan?
Irọ́. Ṣé gbogbo ẹ látijọ́ tẹ̀sírí tó tí a ti ń ṣe rally wa, wọ́n lọ Ọ̀yọ́ ni o.
Wọ́n lọ sí Èkìtì o, wọ́n lọ Òṣogbo o.
Wọ́n lọ Òṣogbo. Ẹ gbọ́n pé ọmọ Yorùbá Nation kan ni ó fa ọmọ Yorùbá Nation agitator ó fa wàhálà.
Àrígbọ́.
Àfi tó bá jẹ́ wípé oní wọ́n àwọn kan fẹ́ wá kọlù wá. Ẹ̀ẹ́dẹ̀ ìyẹn self defence dẹ̀ ló ń pè yẹn.
Náà ń pe pé kẹ́nìkan fẹ́ kọlù yàn, kéèyàn náà sì kọlù padà.
Bẹ́ẹ̀ ni. Pé yẹn kọlù padà, self defence ni, torí a fẹ́ kí anybody kó fara pa la ṣe ń lọ lọ́nà tiwa, la ṣe ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́.
Ṣùgbọ́n bí àwọn olóṣèlú ṣe ń gbáradì pé wọ́n fẹ́ ṣe campaign, àwọn nǹkan mẹ́ta kan bẹ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní àsìkò bàtà wà yìí tí mo fẹ́ kẹ́ ẹ bá mi fojú inú wo ẹyọ kọ̀ọ̀kan wọn, kẹ́ ẹ wo ọ̀nà wo la lè gbé sí, báwo la ṣe kí la lè pè é. Àwọn olóṣèlú, campaign wọn, wọ́n ti lé gbogbo àwọn strategy tí wọ́n fẹ́ lò, wọ́n ti lé ẹ̀ sílẹ̀. Ẹ̀yin náà múra rally, pé rally tí yín gan ó máa strong ju tàtẹ̀yìn wá lọ. Àwọn ọmọléèwé gan tó jẹ́ ASUU ẹ̀, tó jẹ́ àwọn olùakẹ́kọ̀ọ́, wọ́n ń jà fáwọn lecturer wọn pé ìjọba ò dá wọn lóhùn. Ṣé kìí ṣe pé ogun ti ń súnmọ́ ní Nàìjíríà báyìí? Ṣé èsì pé nǹkan bí ogun bí ogun?
Ogun ti wọ̀lú.
Ogun ti wọ̀lú tẹ́lẹ̀.
Ogun ti wọ̀lú already, àmọ́ àwa fẹ́ kó pa àwọn ọmọ Yorùbá lára.
Ẹ fẹ́ ó pa Yorùbá lára.
Àti ẹ̀fẹ́ kó pé èèyàn kọ̀ọ̀kan lára, kó má dàbí ìgbà tó yẹ pé adápá àbí kan.
Ẹ̀rọ apá kan sí. Inú mi dùn, inú mi dùn sí. Inú mi dùn sí.
A fẹ́ kó gun kó wọ̀lú finally débi pé ó máa wá ó máa tabara alẹ́ àtabara oko. Ṣógun ò ti wọ̀lú tẹ́ already nígbà tí Fúlàní tó ń dẹran wọnú oko olóko, tó lóko sọ̀rọ̀, tó lù pa.
Tán gé lórí.
Tó gé lórí.
Ẹlòmíì wọn á gé apẹ́ bó ti rẹ́ jẹ́ pé ọrùn ọwọ́ rẹ̀ báyìí wọ́n gé ni.
Wọ́n gé ni lórí ń kó sọ̀rọ̀ lórí ilẹ̀.
Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Tó mú odidi ọba aládé.
Ọ̀rọ̀ yín ti yé mi. Kété tó fi jẹ́ pọ́ba aládé gan wọ́n ń jí gbé, wọ́n ń pa á.
Wọ́n jí gbé, wọn pa. Àwọn ìyá wa ò lè lọ oko tí inú fo àyàfo.
Àyàfú.
A ò lè rìn, kò sẹ́ni tó lè drive lálẹ́.
Àmọ́ Nàìjíríà wà rí báyìí tẹ́lẹ̀.
Kò rí báyìí tẹ́lẹ̀.
Ìjọ gbogbo ìwà tí a bá sì fẹ́ sọ̀rọ̀ nísìn, kò sí tá a pera wa, à ní giant of Africa ni wa.
Níbo la ti ń giant?
DJ Babs.
Àbí kùkùté of Africa, àti di kùkùté of Africa.
DJ Babs, ibo la ti wọ́n ní ibo la ti Wọ́n ní ibo la ti ń giant.
Ó tọ́ ni. Níbo la ti ń giant nígbà tí Ghana gan tó ti ń threaten wa?
Ah, Ghana ti a di sọ fún kí sọ fún wa pé Nàìjíríà must go, kí Ghana máa sọ fún wa pé Nàìjíríà must go.
Go lẹ́nu wọn.
Lẹ́nu Ghana sáwà.
Kí South Africa
Kí South Africa máa lé àwa.
ó Máa lé àwa.
Ṣùgbọ́n bí wọn kọ́ bí ọ̀sẹ̀ bí àwọn olórí wa.
Ẹbí àwọn olórí wa n tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣé tí ilé bá dùn ni?
Ah, ah, kí la fẹ́ lọ ṣe lájò?
Kí là ń lọ ṣe lájò?
Ẹ wọ̀ pọ̀lọpọ̀ tó wà ní Ghana, ètò ìpàbẹ̀ bíríìjì ni wọ́n sùn.
Bẹ́ẹ̀ ni o.
Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tiẹ̀ pé bó tiẹ̀ bí ò tiẹ̀ ju ẹ̀kọ́ kan sáà ń jẹun.
Bẹ́ẹ̀ ni. Àní mo bá ọmọ Yorùbá kan pàdé. Mo dẹ̀ fọwọ́ bojú, mi ò lè o mo gbọ́ tó ń sọ Yorùbá, àmọ́ Mi ò lè sọ pé Yorùbá ni mi torí inú mi ò dùn.
Ẹ lè sọ pé Yorùbá ni yín.
Ó ti Dàkúdà.
Fún ipò tẹ́ ẹ bá. Ah, Yorùbá náà sì ni.
Yorùbá náà dẹ̀ ni. Ó ti dìdàkudà. Later tó ojú pa tẹ́sẹ̀ pa, mo súnmọ́, mo ní,
Ẹ káàsán.
Ẹ káàsán, kí lẹ̀ ń ṣe nínú bí? Kí lẹ̀ ń ṣe ń bí? Ah, èmi wá gbádùn ayé tèmi ni.
Ẹ wá gbádùn bí?
Mo ní.
Irú gbádùn wo?
Mo ní gbádùn wo lẹ wá ń gbádùn? Ṣé ẹ̀dẹ̀ ń gbádùn báyìí? Ah, ó sàn ju kí n wà Nàìjíríà lọ.
Ọ̀sán ju kẹ́ ẹ wà Nàìjíríà lọ pẹ̀lú bí tẹ́ ẹ wà yìí.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí i. Mo ní sẹ́ ní ẹ̀ ní family ni? Ah, ìgbà tíjọba ti sọ á dìdàkudà.
Lẹ́yìn náà ṣe àwa sọ̀rọ̀ ayé dìdàkudà.
Mo ní tó bá jẹ́ wípé ẹ wá ráyè, ẹ wá ní chance àti lọ, ah, mi ò ní kankan tí mo fẹ́ lọ ṣe àfi tó bá sọ wípé a ti dá dúró. Ah, mo wá ronú.
Ó láfitán bá náà ti dá dúró pọ́n ti gbòmìnira lẹ̀ Yorùbá.
Mo wá ronú, mo wò ó, mo ní kò sẹ́ni tó ní ìfọ̀kànbalẹ̀ lórí Nàìjíríà mọ́. Àfi ká dá dúró.
Ẹ wo sùn, ẹ rí i pé kò sí fọkànbalẹ̀.
Kò sí fọkànbalẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn olóṣèlú gan náà, àwọn náà mọ̀ pé kò sí fọkànbalẹ̀. Ṣé wọ́n lè rìn kan ó kì káwọn tiẹ̀ rìn?
Àwọn kò lè rìn yẹn kọ́ yan.
Tó bá tiẹ̀ fẹ́ ṣe kán tiẹ̀ rìn, kán má kó security dání.
Kọ́kọ́ ṣe mistake yẹn.
Kán rìnrìn yẹn fọ́sẹ̀ kan.
Kọ́sẹ̀ kan.
Àgàgà kan tiẹ̀ lọ sáwọn bíi ibikíbi tí ẹni kò ṣe lè Haúsá nìkan.
Ilé ibi táwọn gan ti wá, káwọn kúrò l'Àbújá.
Ti wá. Kán wá sílé.
Kọ́ wá sílé.
Kán wá lọ́sẹ̀ kan péré.
Kọ́kọ́ wá.
Kán dẹ̀ má lo Kán dẹ̀ má lo security.
lọ́jọ́ 3. Ẹlòmíì ò lè délé, kò lè dé family house ẹ̀.
Tó bá sì lọ báyìí, kò ní kú ònú mọ́tò tí ń tẹ́ẹ̀dì tó wà.
Bẹ́ẹ̀ni.
Kò ní fẹ́ kán mọ̀ pé òun wà.
Wọ́n á wá kó security bí ìgbà tí wọ́n fẹ́ lọ jagun.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn wa tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má gbàgbé wípé ìkànnì iléeṣẹ́ QHTV tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀ wájú, ẹ jẹ́ ká yà sí abala iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ tó jẹ́ pé àná ṣe onígbọ̀wọ́ ètò tá a fi wá sóde, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé tewétegbò òun làwọn ń papọ̀ mọ́ra wọn tí wọ́n fi ń ṣe oògùn ìbílẹ̀ fún àwọn èèyàn. Ọ̀dọ́ oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe yìí, wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé, tó jẹ́ pé tẹ́ ẹ bá ráwọn oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde, ẹ̀ tí ẹ lè mọ̀ pé oògùn ìbílẹ̀ ni, torí pé wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́nà tìgbàlódé. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún yín pé tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, tẹ́ bá rí ẹnikẹ́ni tí ara rẹ̀ ò le, onírúurú àìsàn tó bá ń ṣe èèyàn tó nítàn bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó lè jẹ́ àgbàlagbà, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ grandpa, ó lè jẹ́ grandma, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ màmá yín, ó lè jẹ́ yín, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ anybody tó bá ti wà nítòsí yín tẹ́rí pé ó ń ṣàìsàn, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Onírúurú àìsàn ni mo pè é o. Mo máa lo ìpolówó wọn sìn, tẹ́ bá ti gbọ́, ẹ gbọ́ àwọn àìsàn tí wọ́n kà lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nínú àwọn àìsàn tí wọ́n kà lẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti rí i pé ti yín ò sí nínú ẹ̀, ẹ̀yin ẹ pè wọ́n kẹ́ wá sọ irúfẹ́ àìsàn tó ń ṣe yín, ẹ dẹ̀ sọ kọ́ńtírì tẹ́ bá ń gbé, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni lórí iléeṣẹ́ OEA. Nítorí ìdí eléyìí, ẹ jẹ́ kí ẹ jẹ́ á gbọ́ ìpolówó wọn. Tá a bá ti gbọ́ ìpolówó wọn tán, ọṣẹ kan bẹ́ẹ̀ tán pè lọ́ṣẹ Túdè níléeṣẹ́ OEA, spiritual soap tó lágbára ni. Àwọn tó ń rà á, wọ́n ti mọṣẹ́ tó ń ṣe. Ọṣẹ Túdè, ẹ̀yin náà mọ̀ tó bá léèyàn wà nínú ìdè, ọṣẹ yẹn, gbogbo àwọn tó ń rà á níléeṣẹ́ OEA, wọ́n confirm ẹ̀ fún mi pé tán bá ti ń lọ ọṣẹ yẹn, tán bá ti fi wẹ̀, gbogbo tó jẹ́ ọwọ́kọ́wọ́ tó wà lára wọn, wọ́n ní ṣe ló ń kúrò. Nítorí ìdí eléyìí, tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó jẹ́ pòun gangan ló ní iléeṣẹ́ yẹn. Ẹ pè wọ́n, ẹ sọ onírúurú àìsàn tẹ́ bá rí pé ó ń ṣe yín, ẹ sọ fún wọn, kẹ́ ẹ̀ dẹ̀ ṣàlàyé fún wọn orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé. Ẹ wá bí wọ́n léèrè pé ọṣẹ Túdè, ẹ gbọ́ lẹ́nu Quadri Hamzat pé ó sọ kinní kan pé ọṣẹ Túdè, ẹ bí wọ́n léèrè pé iṣẹ́ wo ni ọṣẹ Túdè ń ṣe. Mo mọ̀ pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA yìí, wọ́n máa ṣàlàyé fún pé ọṣẹ Túdè o, iṣẹ́ báyìí ló ń ṣe, iṣẹ́ báyìí ló ń ṣe. Tẹ́yìn náà bá wá nídìí ẹ̀, ẹ máa mọ̀. Bákan náà, òun ni ti àìsàn tá a sọ fún onírúurú àìsàn tó ń ṣe yín, tó ń dà yín láàmú, ó lè jẹ́ lọ́jọ́ pípẹ́, ó lè jẹ́ kó ṣe bẹ̀rẹ̀. Ẹ lọ ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde, OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé tẹ́ bá ra gbogbo àwọn product wọn, inú yín ó dùn o. Ẹ já gbọ́ polówó wọn ná, àmọ́ lẹ́yìn polówó, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yìí fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, Along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹni bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o pé níléeṣẹ́ OEA Herbs and Scrub Spices, kò sí nǹkan kan táwọn ń dì pẹ̀lú ju pé ìlera gbogbo èèyàn òun ní nǹkan tó jẹ wọ́n lógún bẹ̀. Ṣùgbọ́n àwọn fóònù nọ́mbà tẹ́ gbọ́ nínú ìpolówó yẹn, fóònù nọ́mbà iléeṣẹ́ wọn ni, ṣùgbọ́n eléyìí tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ ìgangan ló máa gbé, ẹ jẹ́ kí n fún yín: +34 603 840 850, +34 603 840 850. Ṣe ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa?
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́.
Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i kó lè yé yín dáadáa: +34 603 840 850. Nọ́mbà yẹn, ẹ lè pè lórí direct, ẹ dẹ̀ lè pè lórí WhatsApp. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ ṣe gan ni. Bó ṣe jẹ́ nìyẹn lágbára àti iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ṣàlàyé irúfẹ́ nǹkan tí irú àìsàn tó bá ń ṣe ẹ̀ ń tẹ́ fẹ́ ra nǹkan fún àbí tó bá ń ṣe yín. DJ Babs J.
Olóòtú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, ní ṣókí, gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ní lọ́kàn pé tí olóyè Sunday Ìgbòho bá wá wá sí Nàìjíríà tó fẹ́ wá lead rally, gbogbo àwọn tó bá ní èrò ọkàn burúkú, tí wọ́n ní èrò ọkàn tí ò dáa pé àwọn fẹ́ bàfà, àwọn fẹ́ fi nǹkan tí ò dáa ṣe, kí ni nǹkan tẹ́ lè sọ nípa irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, olóòtú. Ṣẹ́rí, mo mọ̀ pé Baba Dami gan náà wọn ò kẹ̀rẹ̀ torí wọ́n mọ ohun tójú àwọn rí ní n tó ṣẹlẹ̀ ní the last time. Ní báyìí, gbogbo measures ló ti put in place. Gbogbo àwọn tí wọn ọ̀dẹ̀ tó yẹ pé wọ́n ti lé àwọn nǹkan burúkú Tó ti lé ambush, gbogbo Ọlọ́run náà ló jẹ́ káṣírí wọn tú.
nǹkan burúkú sílẹ̀, tó ti lé ambush sílẹ̀.
Séèyàn á máa ṣèkà.
Torí a gbọ́.
Àṣírí á dẹ̀ tú jáde.
Wọ́n ní bí Yorùbá Nation ṣe ń prepare fún mega rally, wọ́n láwọn dẹ̀ mọ̀ pé Sunday Igboho náà ni yóò ṣàyà gbangba.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá láwọn èèyàn kan bẹ tó jẹ́ pé wọ́n ti ń lọ gbèrò aburú sílẹ̀ fún.
Àmọ́ wá ń yà Bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ kí Sunday Igboho wá ni. Olóyè Sunday Igboho dẹ̀ máa wá bẹ́ẹ̀.
Wọ́n máa wá bẹ̀.
Ó máa wá bẹ́ẹ̀, wọ́n máa wá, wọn á rí wọn live.
Bó wá ní ṣe gbogbo àwọn èèyàn kan fọkàn sí pé olóyè Sunday Igboho ṣì ń bọ̀?
Gbogbo àwọn Yorùbá Nation agitator àfi sọ̀yà 100%.
Gbogbo àwọn ọ̀rọ̀ Gbogbo àwọn ọ̀rọ̀ ìdẹ́rùbàtà wa ń gbọ́ lọ́tún lọ́sì, ṣé ìdẹ́rùbù olóyè Sunday Igboho ní sá?
Gbogbo ẹ̀. Òun náà ni mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n fẹ́ máa fi dẹ́rù ba olóyè Sunday Igboho ni. Àmọ́ Baba Dami,
Lóòótọ́.
Wọn ò bẹ̀rù, ẹ̀rù òbodò, ẹ̀rù òbodò, olótú. Àníṣe wọ́n á rí wọn live níbi mega rally yìí tí ó dẹ̀ sí tí nǹkan ò ní ṣẹlẹ̀.
Ẹ̀rù òbodò. Tí nǹkan kan ò ní ṣẹlẹ̀.
Tí nǹkan kan ò ní ṣẹlẹ̀.
Náà tá a bá wá rí gbogbo àwọn èèyàn míì tó jẹ́ pé àwọn náà ń gbèrò pé àwọn fẹ́ jáde ṣe rally, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń sọ pé àyà wọn ń já lórí ètò ààbò, báwo ni ààbò ṣe wà fún àwọn tó bá tẹ̀lé ń jáde ṣe rally?
Ẹ pẹ̀lú update táwa ti gbọ́, security ti wà. Security wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́ ní àìpẹ́ láì jìnnà pé Olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams wọ́n ti jọ dọ̀kan.
Torí àwa náà ń gbọ́ pé àjọṣepọ̀ tó dán mọ́rán ti wà láàrin wọn.
Bẹ́ẹ̀ni, àjọṣe Mo sọ pé àwọn mo wà sure 90% ṣá pé àwọn OPC náà máa wà.
Àwọn náà fẹ́ darapọ̀ mọ́ yín ń gbé pé OPC jẹ́ ti Ìbà Gani Adams.
Wọ́n á darapọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n á darapọ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á tún yan àwọn Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á yan àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn ọlọ́pàá náà á dẹ̀ wà ń bẹ̀.
Ṣọlọ́pàá lè gbèjà yín ṣá?
Ọlọ́pàá máa wà ń bẹ̀.
Gbogbo ọ̀sẹ̀ ọlọ́pàá ìjọba ló lọ ọlọ́pàá.
Ìjọba ló lọ ọlọ́pàá, àmọ́ ọlọ́pàá náà á wà ń bẹ̀.
Láti máa jẹ́rìí pé ta ló kọ́kọ́ fẹ́ tọ́ra wọn.
Pé ta ló kọ́ bẹ́ẹ̀. Ibi tí mò ń mọ̀rọ̀ gangan lọ nìyẹn pé ọlọ́pàá máa wà ń bẹ̀.
Láti jẹ́rìí bí ìgbà tí rẹfúrí bá wà lórí fíìdì tó ń mọ́nítọ̀ tíìmù kìíní kejì.
Bẹ́ẹ̀ ni. Everything dẹ̀ máa wà streamed live.
Ẹni ọba kọ́ tọ́ra wọn.
Ẹni tó bá kọ́kọ́ tọ́ra wọn.
Gbogbo àgbáyé máa rí.
Gbogbo àgbáyé máa rí, láti sí wípé láti jẹ́ kí gbogbo àgbáyé rí pé kì í ṣe pé abátìjà wá.
Ìpolongo lẹ fẹ́ ṣe.
Ìpolongo lásán la fẹ́ ṣe.
Ó mì àwọn olóṣèlú náà, àwọn náà lè máa ṣe campaign tiwọn.
Wọ́n lè máa ṣe campaign tiwọn.
Àmọ́ ọ̀rọ̀ January, ọ̀rọ̀ December tẹ́ wá ń sọ fún wa pé èyí ò bá ní ṣe máa bọ́ sí lọ́dún yìí. Ṣé ìyẹn mọ̀fẹ́ máa ṣọ́ọ̀kì àwọn èèyàn pé ṣé ọ̀fẹ́ máa dàbí àsọdùn báyìí?
Lágbára Ọlọ́run. Ẹ wo. Ẹ wo, èmi ò fẹ́ máa kó má máa dàbí àsọdùn. Ẹni tí ò bá gbàgbọ́ kó má gbàgbọ́, àmọ́ ojú wọn ló máa ṣe ń pé.
Ojú wọn ló máa ṣe.
Pé December Táwọn wo lọ́kàn yìí, gbogbo ṣe ń jẹ tọ́lọ́hún.
táwọn olóòkan yìí. Ó túmọ̀ sí pé àwọn olóṣèlú tó fẹ́ dìbò ní bẹ́ẹ̀ sí January àbí February ni.
Àwọn sẹ́rí gbogbo ọkàn tí wọ́n ti wà lórí ìdìbò, ẹ fi wọ́n lẹ̀.
Ká fi wọ́n lẹ̀.
Káwọn náà ṣe àwa Tàdé ń bá ti Yorùbá Nation náà lọ, kó fi wálẹ̀, àwa náà ń bá a lọ.
Ok, ẹ̀yin náà ń bá a lọ.
Bẹ́ẹ̀ ni, káwá wo ibi tó máa já sí. Gbogbo àwọn ọ̀tá Yorùbá Nation, Ọlọ́run á bá wa dójú tì wọ́n.
Àwọn tó bá wá jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ṣe ìpọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí ló jẹ́ pé olóṣèlú ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ rí ní tiwọn, wọ́n á ní àgàgà àwọn tó jẹ́ pé wọ́n wà ní ipò tó lágbára ní òṣèlú, wọ́n á fọwọ́ sí Yorùbá Nation. Àìfọwọ́ sí Yorùbá Nation wọn yìí, kí lẹ lè lérò pé ó yẹ káwọn ọ̀dọ́ sọ tàbí tó yẹ káwọn ọ̀dọ́ ṣe?
Ibo la Olóòtú, àwọn àgbààgbà kọ́lọ̀, mi ò kì í ṣe pé mo rágbà fi hàn. Wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sòdodo.
Wọ́n ti jẹ́ dodo.
Bẹ́ẹ̀ ni, wọn ò lè sòdodo. Àwọn tí wọn ò bá support Yorùbá Nation kọ́ wà ń bẹ̀, àwọn tí bá tiwọn yí, àwa generation tá à ń bọ̀ lẹ́yìn yìí, gbogbo ohun tójú wọn ti rí, àwa ojú tiwa àfẹ́ kó rí.
Nítorí wọ́n ti rí.
Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ ti fi wọ́n jẹ, ṣebí ìyà ẹ wọn ò fẹ́, àwọn ò fẹ́ support ló ń jẹ́ ká ojú tiwọn náà máa rí rìkúrì.
Ló ń jẹ́ kójú wọn rí rìkúrì.
Ojú Wọn rí rìkúrì lójú ayé wọn, wọ́n ń pa àwọn ọmọ wọn. Lójú ayé wọn, wọ́n ń sun property wọn.
Láì tí ì kú.
Láì tí kú, nítorí kí wọ́n kọ́ fọkànbalẹ̀, kọ́ máa jọrọ̀.
Kọ́ máa jọrọ̀.
Wọ́n wà bẹ́ẹ̀, wọn ò fẹ́ support, ntọ́wáyé wọn wá jẹ kọ́ máa jẹ lọ.
Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ni wọ́n ń sọ pé ìdí táwọn ò ṣe support Yorùbá Nation ni pé ipò òṣèlú táwọn ń wá ní orílẹ̀-èdè Nàìjíríà, a ní 36 states. Wọ́n ní 36 states yìí ló wu àwọn káwọn control so that owó tí ọmọ wọlé á lè pọ̀ dáadáa.
Alẹ́ pọ̀.
Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá sọ pé ilẹ̀ Yorùbá náà fẹ́ wá darí, pé state bíi mẹ́fà bíi méje, pé èlò owó ẹ̀ wá ní gbogbo owó ọ̀hún tó fi á jẹ́ pé.
Owó yẹn ò wá ní pọ̀. Ní kí Ṣe rí pé ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ pé wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò ní ìpayà ọmọ ènìyàn pé ọmọ ènìyàn wọ́n fẹ́ wá sin yẹn, ọmọ ènìyàn pé mo fẹ́ mo render service yín fún àwọn ọmọ èèyàn.
Pé mo fẹ́ wá sí ẹ̀yin aráàlú.
Mo fẹ́ wá sin aráàlú, ẹ ṣe. Ibẹ̀ yẹn lẹ ti máa mọ ẹni tó ní ìpayà fún ọmọ ènìyàn pé àà mo fẹ́ ṣiṣẹ́.
Mo fẹ́ ṣiṣẹ́.
Àmọ́ àpò tí wọ́n lọ ń lé.
Ṣé pé pẹ̀lú gbogbo ìtumọ̀ yìí, ìtumọ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí, ìtumọ̀ tá a lè fún ni pé àpò tí wọ́n náà ń lé.
Àpò tí wọ́n lọ ń lé, nítorí tabaníkà wò dáadáa, kí ni ta ni ò fómìnira sẹ̀? Òmìnira yẹn, kí ló dé tí wọ́n ò ṣe jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kọjá ká gbà?
Láti gbòmìnira.
Bẹ́ẹ̀ ni. Ó ṣe wá jẹ́ pé ìjà pé ẹ tabaníkà ṣe kinní kan ká gbòmìnira yẹn, ẹ owó tó máa máa wọlé, àwọn ẹ ti máa mọ̀ wípé wọ́n wà after owó ni.
Wọ́n wà after owó.
Owó tó dẹ̀ tó wà after fún àpò ara wọn, kì í ṣe fún aráàlú.
Ọ̀rọ̀ kan tó ń bẹ tó dà bẹ́ẹ̀ tí mo gbọ́, ọ̀rọ̀ eléyìí a máa wà force láti jẹ́ pé ká dárúkọ. Àwọn èèyàn ní Yorùbá Nation yín tẹ́ fẹ́ gbà yìí, wọ́n ní ẹ̀jẹ̀ àlàmọ́lẹ̀ kò túká kó lè yé yín dáadáa.
Ọ̀dà. Ọ̀dà.
Wọ́n ní tí Ọlọ́run bá fẹ́ bá yín ṣe kó máa bọ́ sí i lásìkò, wọ́n láfi tí àwọn Haúsá tí wọ́n bá da Tinubu. Wọ́n náà rí i pé ẹ rí i pé lásìkò primary táwọn APC ṣe, kíní ọ̀hún fẹ́ kọ́kọ́ mì díẹ̀ bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ dàǹbarú kíní ọ̀hún mọ́ Tinubu lójú. Ṣùgbọ́n wọ́n ní àwọn APC ti rí i pé tí wọ́n bá fún bàbá yìí ní kíní yìí, pé nǹkan tó dáa kó má lọ bàjẹ́.
Kó má lọ bàjẹ́.
Ó wá fa nǹkan tí ẹnìkan fi ẹni tó rè sọ̀rọ̀ yìí, olóṣèlú ni o. Ó ní Quadri Hamzat, àfi kí àwọn Yorùbá Nation, àfi kán lọ yá abilọ́mọ gbàdúrà kán disappoint Tinubu. Ẹ gbọ́, ṣé ẹ fojú wò pé lóòótọ́ tí any disappointment bá wá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú race tí wọ́n bá lọ yìí, ṣé ẹ lérò pé bóyá ó lè fa kí bàbá padà sí inú Yorùbá Nation?
Ẹ ṣe olóòtú Alájì, àníṣe ìjà tí wọn ò fẹ́ kájọ sowọ́pọ̀ kájà, tí wọn ò fẹ́ support wa, kó má jẹ́ pé ẹni ta ni kó ṣe tó tẹ́lẹ̀ ni tó lóun ò lè ṣe tó.
Pé kọ́mọ̀ lọ́mọ ṣe tó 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 mi ṣe tó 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 bí ẹ̀mẹ́wàá.
Bí ẹ̀mẹ́wàá, kó má jẹ́ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe máa já sígbẹ̀yìn.
Ọ̀rọ̀ wa.
Nítorí à ń wò pé ẹ jẹ́ ká gba kínní tẹ́ bá nípa ẹ̀fẹ́ ṣo lórí nígbà yẹn, à mọ̀ pé elédè wa nìyí, àjọ ń ṣèdè kan náà. Ẹ̀yin ní rárá, ẹ fẹ́ wọ́n Nàìjíríà ni nítorí kẹ́ lè bá rí owó tó pọ̀ mbẹ̀. Àtẹ̀wá sọ̀rọ̀ lọ bí olówó. Àdúrà táwa Yorùbá Nation tá à ń gbà náà ni pé ẹni ká support Yorùbá kìnnìkan kìnnìkan ká ṣe gbá. At the end of the day, ṣé wọ́n rò wípé tí ó bá padà lọ bọ́ sọ́wọ́ Yorùbá ńkọ́, a tún máa jìyà ọdún 8 míì?
Pé tí ò bá lọ bọ́ sọ́wọ́ Yorùbá,
a tún máa lọ jìyà ọdún 8 míì. So àdúrà táwa Yorùbá Nation náà ń gbà ní pé ọwọ́ Yorùbá tó àwa Yorùbá Nation pé ẹ jẹ́ ká dìbò fún wọn kìnnìkan kìnnìkan, Haúsá máa padà dà wọ́n náà ni. Táwùsá bá padà dà wọ́n, wọ́n á wá padà sọ́dọ̀ Yorùbá Nation pé ẹ jẹ́ ká wá ìsìn lọ́mọ á sọ pé ká wá jà
ìjà Yorùbá Nation.
Ìjà Yorùbá Nation tí wọ́n ò fẹ́ jà.
Àmọ́ kí ló fà gan tó fi jẹ́ pé ẹ̀yin oní Yorùbá Nation, kí ló fà tó fi jẹ́ pé ńṣe lẹ máa ń tẹnu mọ́ pé Haúsá máa da Tinubu, Haúsá máa da Tinubu? Bó lẹ̀yin ṣe mọ̀ pé Haúsá padà da Tinubu?
Haúsá máa padà da Tinubu ni, nítorí Haúsá bí kò já wọn, bí kò já wọn ní gbogbo nǹkan.
Lóòótọ́ ni pé born to rule ni wọ́n máa ń pè.
Wọ́n máa ń pera wọn bí kò já wọn nìkan, bí kò já wọn nìkan ní káwọn ṣe nǹkan.
Àmọ́ a sì tún wá ń gbọ́ pé àwọn Haúsá kan náà tó ń bínú pé àwọn tó yàtọ̀ sí Fúlàní, pé Fúlàní gangan ló ń darí Nàìjíríà.
Ẹ lóòótọ́ ní tí mo rí sí ọ̀rọ̀ yẹn, Haúsá ti wá pé méjì lọ́wọ́ Nàìjíríà báyìí.
Ẹ̀rù ń bà kan.
Ẹ̀rù ti ń bà kan. Ìkan ní Haúsá pọ́nbélé lomi, ìkan ní Fúlàní.
Haúsá Fúlàní. Àti wàá ṣe sí.
Ẹ̀rù ti ń bà ẹ̀rù ẹ Haúsá ti wá pé méjì báyìí.
Ẹ̀rù ń bà kan.
Àmọ́ Haúsá làwùsá ń jẹ́ o.
Haúsá làwùsá ń jẹ́.
Haúsá làwùsá ń jẹ́. Àwọn ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀, àwọn Haúsá tó bá dẹ̀ mọ̀ wípé àwọn òǹṣà Haúsá Fúlàní, kọ́ bọ́ síta káwọn náà support, kọ́ fi ojú àwọn aṣebi hàn, àmọ́ wọn ò ní lè ṣe.
Kán fojú àwọn aṣebi hàn.
Kọ́ fojú àwọn aṣebi hàn. Àwọn sọ wípé àwọn òǹṣà Haúsá ẹ àwọn òǹṣe Fúlàní ló ń dá wàhálà lẹ̀. Nígbà tẹ́ ti mọ̀ pé àwọn Fúlàní ẹ ṣe fa àwọn Fúlàní yẹn jáde, kẹjẹ́ ká mọ̀ àwọn tó ń dá wàhálà lẹ̀.
Wọn ò dẹ̀ ṣe fà, wọn ò dẹ̀ ṣe fà jáde.
Àwọn á support ara wọn náà ni. Òun ni mo fi ń sọ wípé wọ́n á da aṣíwájú náà ni. Wọ́n máa padà da Aṣíwájú Bọ́lá Ahmed.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí n bá sọ fún yín pé kò sọ́ọ̀kì mi, irọ́ mọ̀ ń pa.
Alhaji.
Torí gbogbo ìgbà làwọn èèyàn mọ́ṣá máa ń gbọ́rọ̀ pé àwọn máa da Tinubu nìkan yìí, wọ́n máa da Tinubu, máa rò pé
Àmọ́ bí tó máa wá dùn yín sí náà ni pé nígbà tó bá wá dà wọ́n, ṣé aṣíwájú ṣọ́ máa padà wá sí ọ̀dọ̀ àwa Yorùbá Nation pé ìsìn ni kẹjẹ́ ká dìde ká wá lọ́jà ìjà tó yẹ kẹ́ ti jẹ́ ká jà?
Tó kí wàá ní ìmọ̀ràn tá a lè fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé? Kí ni ìmọ̀ràn tá a lè fún wọn?
Ìmọ̀ràn kan tá a lè fún wọn náà ni pé kó jẹ́ kó gbàgbé election.
Àwọn náà dẹ́kọ̀ tí wọ́n fẹ́ gbàgbé election.
Kó jẹ́ ká gbàgbé election, kó jẹ́ kí, nítorí àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n ti fẹ́ máa ṣọ̀kan ọkàn ìrẹ̀wẹ̀sì lórí Yorùbá Nation. Ẹ má jẹ́ ká ṣe ìrẹ̀wẹ̀sì.
Kíní yìí ó ti dé 95%.
Ó ti dé 95.
Ó ti dé 95%. Ẹ jẹ́ ká ja ìjà yìí.
95%.
Ẹ jẹ́ ká ja ìjà yìí tán, ìjà Yorùbá Nation yìí, ẹ jẹ́ ká jà tán, ká gbà once and for all.
Àti ẹ̀gbọ́n wọn lẹ̀ tiẹ̀ ti tẹ àwọn owó àti àwọn ìwé ìrìnnà pásítọ̀tì.
Owó ti wà ńlẹ̀. Gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀.
Kíní ọ̀hún ẹ̀ mọ̀.
Gbogbo ẹ̀ pátápátá ló ti wà ńlẹ̀. Ọlọ́run ti bá wa pín gbogbo ẹ̀.
Ọlọ́run ti pín gbogbo ẹ̀.
Ọlọ́run ti pín gbogbo ẹ̀.
Ẹ mọ̀ mú kíní yìí ní kékeré.
Alhaji.
Ẹ mọ̀ mú kíní yìí ní kékeré.
Alhaji, kì í ṣe kékeré. Torí eléyìí sì no going back níṣẹ́.
Kí wàá ní kí gbogbo àwọn kó tó nípa máa dágbére kúrò lórí ètò, kí ni kí gbogbo àwọn, torí ẹ wo ká tá a bá ní parọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà Nàìjíríà, ìbẹ̀rùbojo wà lọ́kàn wọn.
Ìbẹ̀rù máa wà torí kò sí fọkànbalẹ̀.
A dẹ̀ rí pé ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin lẹ support Yorùbá Nation yẹn jù. Lóòótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òyìnbó náà sọ pé ẹ ti àmọ́ wo gbogbo ìjà tó ń jà fún Yorùbá Nation yìí, àwọn ṣe fàǹfààní àwọn tó wà nílé ni o. Torí àwọn aráalé làwọn fi ń ṣe o. Pé kí ìyà má jẹ wọ́n kú, pé ṣẹ́ni tó wà nílùú òyìnbó níyà fẹ́ jẹ. Ṣùgbọ́n kí ni ìfọ̀kànbalẹ̀ tí ẹni tí ó wà nílé tó lè wá sọ pé òun fẹ́ ní láti lóun máa darapọ̀ mọ́ kínní? Torí ẹ̀rù ń ba àwọn pé tán bá fẹ́ dídì dúyà fáwọn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ìlú èbó ẹ̀ ti lọ́n ti yín.
Torí pẹ̀lú wa òkò náà ni, tẹnu wa bá kò, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ariwo lásán níjọba máa pa. Ṣẹ́dẹ̀ mọ̀ pé Ariwo lásán níjọba máa pa.
Ariwo lásán.
Ṣẹ́dẹ̀ mọ̀ wípé ní àwa táwa ń diaspora, torí mo gbọ́ pé àwọn kan sọ pé ariwo orí social media lásán ni, kíníkan kíníkan. Àwọn tó wà ní diaspora, iṣẹ́ tó ń ṣe ó ju tàwọn tó wà nílé lọ o.
Ó ju tàwọn tó wà nílé lọ.
Ó ju tàwọn tó wà nílé lọ, nítorí tábà ní àwọn tó wà ní diaspora pé kí ló ń ṣe ẹ, ṣèbí torí pé wọ́n wà ń ta ni wọ́n ṣe ń ṣe kínní. Gbogbo àwọn ìrìn tó ń rìn, tó ń lọ sọ́dọ̀ United Nations, ṣáṣẹ máa fẹ́ tilé máa sọ pé à ń lọ sọ́dọ̀ United Nations ni. So gbogbo ìrìn tó yẹ káwọn aráalé rìn làwọn tó wà ní diaspora lọ ń rìn òun.
Wọ́n tiẹ̀ lẹ́ẹ̀tí lọ rí gbogbo àwọn Gbogbo àwọn àyè kan, gbogbo àwọn
Gbogbo ẹ̀ pátápátá. Gbogbo ẹ̀ pátápátá, Alhaji.
Ni pé Ẹ sì tún fọwọ́ ẹ̀sọ̀yà náà.
Gbogbo ẹ̀ pátápátá ló ti rìn. Bẹ́ẹ̀ ni.
Ẹ sì tún fọwọ́ ẹ̀sọ̀yà.
Wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé díẹ̀ ló kù báyìí.
Díẹ̀ ló kù.
Ọwọ́ wa máa bà.
Tó ẹ̀yin yẹn wa, tẹ́ ẹ̀ bá gbàgbé, orí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ ní ìkànnì QH TV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ má gbàgbé pé a sọ kinní kan fún yín o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá dàbí tó ń ṣe àṣemọ́ṣe tàbí tó ń hu ìwà tí ò da nílẹ̀ Yorùbá, kò sí ní tá a fẹ́ ṣe ju pé kéèyàn máa tú àṣírí wọn, ká lè máa fojú wọn hàn lọ. Ìdí nìyẹn tá a fi sọ fún gbogbo ẹ̀yin yẹn pé YouTube channel wa tuntun tó jẹ́ pé iṣẹ́ tí yẹn máa máa ṣe ò kọjá pé a máa máa fi spy gbogbo àwọn ọ̀dàlẹ̀ burúkú tó wà nílẹ̀ Yorùbá, ká dẹ̀ fi máa gbé gbogbo àwọn ìwà ìbàjẹ́ tí wọ́n bá ń wù, ká máa fi gbé jáde. Ẹ lọ bá wa subscribe sórí ẹ̀ o, kẹ́ ẹ lè láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ní ìgbàkigbà tá a bá ti gbé fídíò wọn tá a jù nú ẹ̀, a máa fi hàn ẹ̀yin èèyàn ní o, tá a dẹ̀ máa fi hàn yín tí ó máa fi hàn ní ìfihàn kedere gidi gan dẹ̀ ni. Ẹ lọ sí orí YouTube, ẹ bá wa subscribe sórí QH Media TV. Ìyẹn ni new YouTube channel wa, QH Media TV. Ìyẹn ni new YouTube channel wa. Ibẹ̀ láti máa tú àṣírí gbogbo àwọn olóṣèlú ńláńlá tó jẹ́ Yorùbá, because Yorùbá nìkan làwọn táwa bá lọ́rọ̀. Àwùsọ̀ bá wọn ṣe nǹkan tó wù wọ́n fúnra wọn, ìyẹn ò kàn wá. Ìgbò bá wọn ṣe tó wù wọ́n, ìyẹn ò kàn wá. Kán má dá sí tiwa, àwọn ò dá sí tiwọn. Bí ilẹ̀ Yorùbá ṣe máa wà pa òun nìkan tó kàn àwa, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ní Yorùbá ló kàn, àwọn kan ní Yorùbá Nation. Oníkálukú wa jọ ń fà pé bí kún ló lóko bí pàkúté ní ìpàdé odòrí ọ̀dàn. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin yẹn wa, ẹ lọ bá wa subscribe sórí YouTube channel wa tuntun yẹn, QH Media TV, QH Media TV lórí YouTube. Kẹ́ẹ̀dẹ̀ bá wa tan notification bell sílẹ̀, notification button, torí gbà tá a bá upload video tó ẹ̀yìn. DJ Babs, ẹ dágbére fáwọn èèyàn kan tó pé a máa lọ.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, àwọn tó dẹ̀ tún máa wò lẹ́yìn, tó jẹ́ pé tí wọ́n á wò lórí YouTube. Orí channel ibi tẹ́ tí ń wò gangan náà lórí YouTube, QHTV Ghana, QHTV Accra Ghana, ẹ subscribe sí yẹn náà.
Torí ẹ kí kẹ́dẹ̀ tán notification bell ní gbogbo ìgbà tá a bá ti ń drop, torí àwa à ń sọ fún yín wípé Yorùbá Nation o, no going back ni o.
No going back náà ṣe Ẹ dágbére fáwọn èèyàn kí ẹ dákọ̀ yín fún.
No going back ni. Ẹ orúkọ mi
À ń tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe ń sọ, àádẹ́mọ̀ retí.
Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J. Ẹ lágbára Ọlọ́run, nínú làálàá kòókòó jọ̀ǹjọ̀ǹ tá à ń ṣe, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fi okun àtagbára á máa ró wa lágbára.
Àmín, àmín.
Ẹ àìsàn wa ní gbé wa dé.
Àmín.
Ẹ gbogbo ibikíbi tá a ti ń rówó, tá a fi ń ra data, tá a fi ń wò wá, gbogbo àwọn tó dẹ̀ ń support wa, tó ń support Yorùbá Nation, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa rán aláàánú sí yín.
Àmín.
Gbogbo ibikíbi tẹ́ bá dé tẹ́ ń support Yorùbá Nation, àníṣe ẹ̀yin náà ẹ máa rá láàánú ni.
Àmín o.
Àmọ́ àwọn tí wọn ò bá fẹ́ kí Yorùbá Nation kó ṣeé ṣe, à ṣe pé.
Torí kò tiẹ̀ nídìí kẹ́ ẹ ṣépè fún wọn, bó ṣe yé àwọn ni pé Oníkálukú pẹ̀lú nǹkan tó bá gbàgbọ́.
Bó ṣe yé àwọn nìyẹn. Pẹ̀lú opinion tiẹ̀.
Ńgbọ̀ bá wá dọwọ́ the end, ẹnìkan náà ló máa win ni. Ó ti tán.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ó ti tán.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹja fi yòókù lẹ̀ tó ẹ̀yìn yẹn wa. Quadri Hamzat olóko mi, ẹ má gbàgbé o, YouTube channel wa tuntun, gbogbo àwọn ètò Quadri Hamzat láti máa bá pàdé ńbẹ̀, láti máa fi tú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, láti máa fi àwọn nǹkan kan hàn yín. Ẹ bá wa subscribe sórí ẹ̀, ẹ má gbàgbé, QH Media TV, QH Media TV. Ẹ ṣé gan ni, ojú òní tì yín o. Ẹ ṣeun, ẹ kúfẹ̀ẹ́, ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.